Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn Adéṣọlá mi mú sí ìdáhùn. Èmi làwọn ọ̀la làwọn. Èmi làwọn ọ̀la làwọn. Ẹnu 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 ẹnu. Ẹnu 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 ẹnu. Ẹnu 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 ẹnu. Ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pé kúrò ojú ọ̀nà àwọn àwòrán ẹgbẹ́. Owó ẹ̀ tàbí owó ẹ̀ owó ẹ̀ owó ẹ̀ tàbí owó ẹ̀.
Onílé ajé là ń kí. Ààrẹ mọ́mọ́ Àkànní. Ìbára mo nílé ajé mi Àkànní Rasaki o. Mo dámọ̀ bí bá rí Àkànní. Bámi Àkànní Rasaki ọmọ tó nílé ajé o. Ogún ọdún 4 lórí Àkànní ọkọ rẹ̀ Àkànní ẹni gáàsà o. Ọpẹ́ ló yẹ lọ́wọ́ Àkànní ẹni. Ọ̀rẹ́ Prince ọmọ Adédoyin Sàámú Ọ̀gá rẹ̀ bàbàlàgbà wọn. Wọ́n ti jọ ṣeré wọn láti kékeré. A máa dúpẹ́ fọlọ́run lórí Àkànní Rasaki o. Àkànní wọn kì í dání lófò wọdún dé. Lọ́dọ̀ Rasaki o. Ọmọ onílé ajé mi Àkànní Rasaki. Mo mọ̀wọ́ ara mi bóyá abẹ́ ọkọ yẹn lọ. Onílé ajé mo mọ̀wọ́ ara mi bóyá abẹ́ ọkọ ya. Ayé mi wo jẹ́ mi ò ní jìyà. Mo mọ̀wọ́ ara mi bóyá abẹ́ ọkọ ya lọ. Ayé lọ. Ayé ìlú Èkó mo mọ̀wọ́ ara mi bóyá abẹ́ ọkọ ya. Ayé mi wo jẹ́ mi ò ní jìyà. Mo mọ̀wọ́ ara mi bóyá abẹ́ ọkọ ya lọ. Bámi Àkànní ṣe báyé mi wọ́n jẹ́ mi ò ní jìyà. Mo mọ̀wọ́ ara mi bóyá abọ́ ọkọ ya lọ. Ẹ ti jayé pẹ́ Àkànní o. Ẹ ti jayé pẹ́. Ẹni kánsà ẹ ti jayé pẹ́ Àkànní. Ẹ ti jayé pẹ́. Bàbí má jayé jù báyìí lọ. Ẹ ti jayé pẹ́. Ta ló ṣàgídí ṣàgídí àgídí ọ̀rọ̀? Ta ló ṣàgídí ṣàgídí àgídí ọ̀rọ̀? Ajé mi Àkànní onílé ajé mi ọkọ ìyá tí ń jẹ́ Rasaki mi o. Onílé ajé mi, onílé ajé mi. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ Rasaki onílé ajé. Ẹni bá òun ló lè wò. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ Rasaki onílé ajé. Ẹ̀mí gáàsà, ẹ̀mí gáàsà kan ní o. Bí mo ṣe rọ̀ ẹ̀mí gáàsà Rasaki Àkànní. Ọmọ onílé ajé mi Rasaki Àkànní ẹ̀mí gáàsà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.